Take charge of this section. Alhaji Abdulwasiu Ajibola Oladipupo Alabi and the mother of the bride, Surakat Abidemi Ainke. It is time for you to dance in. Thank you. Ladies and gentlemen, my girlfriend just stepped into the building. My girlfriend, one of my baby mamas, Iyabo Ojo. One of my girlfriend meaning now, baby mama meaning. Èmi mò ń help Ìyábọ̀ now. Kò sọ fún yín pé mi mo ra lé fún mi. Ladies and gentlemen, I celebrate one of Nollywood's legends, Iyabo Ojo. You're welcome. Highly welcome. I love you, baby. Don't worry, don't kiss me in public. I don't want them to. I leave you in the hands of the king of Fuji music, King Wasiu Ayinde Bashir, K1 the Ultimate, Mr. Fuji, the Mayegun of Yoruba land.
Ìjọ àtẹ̀yí o, ó ti ní mẹ́lọ mẹ́lọ, oníhùnà jẹ́ ó ṣe. Ìbọ́lá Pasuma Àlàbí Adé, rọra ní àtẹ́sẹ̀. Àlàbí Pasuma Ọ̀gẹ́tọ́lá, rọra ní àtẹ́sẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàníjọ́ àwọn àgbà oníhùnà jẹ́ ó ṣe. Ọ̀pẹ́láyẹ̀lú ara mi. La fi gbẹ́jú sí mi lè ní. Nítorí Pasuma Àjíbọ́lá. Àlàbí Pasuma Ọ̀mọ̀dẹ́tọ́lá rọra ní àtẹ́sẹ̀. Àlàbí Àlàbí ṣojúṣe. Àlàbí ṣojúṣe. Jíbọ́lá Pasuma mi. Jíbọ́lá Pasuma ní ẹ̀dẹ̀ rọra ní àtẹ́sẹ̀. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ṣàníjọ́ àwọn àgbà oníhùnlàjẹ́
Ó ṣe.
Àlàbí Pasuma Àjíbọ́lá. Ó fọmọ fọkọ Àlàbí ni wá ń sìn mí. Ọlọ́run tó bá ṣe yìí, á ṣe tàwọn tó kù ní ìrọ̀rùn dédé. Jíbọ́lá Pasuma mi mo máa kórè ilé. Kárí mi lóde ká yẹni sí.
Ewé ni yóò tó.
Àlàbí Pasuma Jíbọ́lá fọmọ́ fọkọ. Adúpẹ́ Ọlọ́run ó ṣe lórí Pasuma Jíbọ́lá. Jẹ́jẹ́jẹ́jẹ́ lójókòó. Àjíbọ́lá jẹ́jẹ́jẹ́jẹ́ lójókòó. Irú rẹ̀ ìbáwọlé tọ́ ẹ̀ wá. Ire nana ló bá wọlé tọ́ ẹ̀ wá. Ọlọ́pàá yòókù àpò wa bá. Àlàbí wájú máa yòókù àdá wa bá. Ọ̀rọ̀ tó bá wá bọ̀rọ̀ mẹ́sẹ̀ kò máa ní wọlé tọ́ ẹ̀ wá. Wàsíù mi Àlàbí. Ọmọ àdìjà kúkúrà Àjíbọ́lá. Ọmọ ìyàwó àlọ́bì Àjíbọ́lá. Bàbá Bárakàtù Àjíbọ́lá. Bàbá Onídàmọ̀ lábì Àjọkẹ́dé. Ìyẹn dára ní ilé mélòó ayáwó. Ọmọdé tọ́lá Bárakàtù mi ò máa kú oríire. Àlàbí Adé mi o. Gbogbo Mushin Àlàbí Adé mi o. Gbogbo tọdún tọ̀sí Àlàbí Adé mi. Àlàbí Adé mi o. Àlàbí Adé mi. Àlàbí Adé mi. Sàṣìnà mi Àkànní. Síkírù mi kò lọ títí. Gbogbo ẹgbẹ́ ní Fújì tó ń bẹ ní ìkàlẹ̀ ń bí. Ojú yín náà ẹ wo Wàsíù mi Àlàbí. Kò fojú ẹ̀yìn torí Jíbọ́lá Pasuma Àlàbí Adé mi o. Àkànní náà Sàṣìnà mi Àkànní. Ṣẹ̀fíù mi màmá ń kọ́. Ṣé gbogbo wọn ń bẹ níkàlẹ̀ ṣọ́fẹ́ ń bí? Ẹgbẹ́ ya nílẹ̀ kẹ́rì ilé o. Èjì rẹ̀ kọ́ ẹ̀ ń sì mí Táílólú. Ẹ̀yin dà. Ẹrù yìí kì í ṣe tàlà ní Wàsíù nìkan ṣoṣo. Tí gbogbo yín ni o. Tí gbogbo wa ni. Tí gbogbo yín ni. Tí gbogbo yín ni o. Ẹrù tí Bọ́lá Àlàbí kì í ṣe tí Wàsíù. Tí gbogbo yín ni. Bàbá ìyàwó rọra ní àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan. Ikú sì ní ọ̀pẹ. Àlàbí Àjíbọ́lá. Gbogbo wa ló ń kí ẹ Ṣẹ̀fíù dà. Ẹni Ṣẹ̀fíù ń bẹ bí. Èjì rẹ̀ ní kọ́ ọ̀rọ̀ sì ṣó ti débí. Òun náà dà. Ṣó ń bẹ bí. Anyway, president gbogbo ẹgbẹ́ òní ìfújì yóò bẹ bí. Àkànní Sàṣínàdà ikú òní ọmọ náà lọ́wọ́ ẹ. International akọni. Gbogbo yín ẹkú àdúró ló ti Àjíbọ́lá. Àlàbí Adé,
Àlàbí Adé.
Ó fi báràkà mi lọ́kọ̀.
Àlàbí Adé.
Lẹ́nìí, ẹgbẹ́ wọn jáde, àwọn láti náwó. Àlàbí Pasuma.
Àlàbí Adé.
Ọjọ́ ìnáwó lè ní. Káwa máa jayé òrìrà.
Àlàbí Adé.
Ẹ máa ṣe kẹ́ máa mọ̀. Ẹgbẹ́ kìíní náà jáde.
Àlàbí Adé.
Owó làwa náà Ọmọ Mushin méjì wọ́n fẹ́ra wọn. Ọmọ Mushin lọ́kọ, ọmọ Mushin níyàwó. Alábí Pasuma. Òní bàbá ìyàwó, ìbàbá yẹn káwọ́ òkì ẹ̀. Ọmọ ìyàwó ànábì. Ọmọ ìyàwó ànábì. Ókè náà, kí wọ́n lá jẹ́ rí lọ́wọ́ ẹ̀ o. Jọ́sọ̀ mi. Jẹ́ rí lọ́wọ́ ẹ̀. Jọ́sọ̀ mi. Alábí mi jọ́sọ̀. Jọ́sọ̀ mi. Ikú òní pọmọ náà lọ́wọ́. Bàbá bàbá. Àwọn òní pọmọ náà lọ́wọ́. Ìbá bàràkà bàràkà òyìnbá. Àjọkẹ́ òyìnbá. Ó fọmọ náà fọ́kọ̀. Jíbọ́lá sí ó fọmọ náà fọ́kọ̀. Saheed Òṣùpá tóbi lébi. Ṣẹ́kọ́ṣẹ́ṣẹ́ kò sẹ̀rẹ̀ ṣé gbogbo wọn ti pè. Irú ọjọ́ yìí pẹ̀lú Sùlẹ́mọ̀ náà mi àtàwọn ẹgbẹ́ mi Màláíkà ṣọ́nbẹ́nílé àtàtà lọ́wẹ́ gbogbo onífújì pátápátá. Àtàdéwọ̀lẹ́ àtúbà òní o. Àti ni wọ́n lè àyíbá. Gbogbo yín ẹkú ẹ̀dọ́tì, Àlábí bá a súnmọ́ Àjíbọ́lá. Gbogbo wa là ń ṣe irú ẹ̀fọ́ ọmọ àmì. Jésì. Àlàbí Àjíbọ́lá. Oye tí ìjọ ọkọ̀ wọlé ẹjọ́ ni kì í bọ́lá bá a súnmọ́ mi Àlàbí àdé o. Òkè kó tó lọ ní just omi.
Just omi.
Just omi.
Just omi.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀sẹ̀ just omi.
Just omi.
Àlàbí mi just omi.
Ìbọ̀lá just omi.
Ìbàbá alága mi just omi.
Òkè just omi.
Ọmọ tìyàwó ànábì.
Ìbọ̀lá just omi.
Sàṣẹ́lá kan ní ọdún pẹ́ẹ́pẹ́. Ìwọ ni mọ́kímọ́kí. Àkànní sáà ìnà ọmọlọ́wọ́ yìí. Gbogbo Mushin lápapọ̀ mọ́ kí yín. Ẹ kú àdúrótì ẹbí méjèèjì. Ẹbí Jíbọ́lá Pasuma Àlàbí Adé. Tó jẹ́ òní bàbá ìyàwó. Ìdúró mi bí lẹ́nu. Ẹbí méjèèjì mò ń dúró fún. Àwọn ìsẹ̀mí òpó wọlé. Agbábá bí wọ́n sẹ́ni ìhùwà wò lẹ̀ máa wá. Wà ní kókó, gbogbo yín ẹgbẹ́ ẹ wálé. Torí ọ̀gá bíbá súnmọ́ Àjíbọ́lá. Àyìnbó òní ìhùwà àjọ ṣe. Sáṣínàgà, Àkànní sáṣínà lórí.
Ohun burúkú ẹ̀ máa yọ ọ̀rùn wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó rí kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí wa. Àpàtàmọ̀dé yọ́nú sí wa o. Ọkùnrin yọ́nú sí wa. Obìnrin yọ́nú sí wa o. Ẹni máa yọ́nú sí wa o. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba òun náà ó máa rí. Ẹ máa yọ́nú sí wa. Ẹni máa yọ́nú sí wa o. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba òun náà ó máa rí. Àánú mo rí gbà.
Adé orí ọ̀kín.
Àánú mo rí gbà.
Adé orí ọ̀kín.
Iṣẹ́ lèmi jáyé orí mi.
Adé orí ọ̀kín.
Iṣẹ́ ni mo jáyé orí mi o.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀ o.
Adé orí ọ̀kín.
Ápùtì ẹnjìníà Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀ o.
Adé orí ọ̀kín.
Ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kín.
Àyìndé ọmọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kín.
Ìròyìn kìnìún Júdà.
Adé orí ọ̀kín.
Gbogbo nílé Jésè.
Adé orí ọ̀kín.
Ọmọ Síkírù Àyìndé Barrister.
Adé orí ọ̀kín.
Ọmọ Síkírù Àyìndé Barrister.
Adé orí ọ̀kín.
Olórí ẹbí.
Olórí ẹbí.
Mo kí gbogbo yín nílé, lóko, lájò, lọ́dẹ̀, nínú yàrá, lójú ta, ní ọjà, ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín, tagbádá tagbádá mo fi kí yín, tẹsẹ̀ tẹsẹ̀, tẹnu náà mo fi kí yín. Mo kí gbogbo yín gan. Ó jẹ́ n tó dùn mọ́ mi gan, torí wọ́n kàn pè mí ni pé Ṣèyí ọmọ mi ń ṣe ìgbéyàwó, mo fẹ́ kí o wá bá mi ṣe adarí ètò ńbẹ̀. Mo dẹ̀ ní pé ah, tó bá ti jẹ́ yẹn ni mo ti ń bọ̀. Wọ́n ní sọ kí ni ká ah, mo ní mò ń bọ̀. Ẹ̀yin náà ti ṣe fúnru wa. Ipò tá a wà lénìí, àwọn ọlá tá à ń jẹ lénìí, gbogbo àwọn ohun tẹ́ ẹ ti ṣe sílẹ̀ òun làwa ń bá táwa náà tún wá dúró lé lórí, tó fi ń dún, tó fi ń dùn fáwa pé mo máa wà ń bẹ̀, òun mo fi wà ń bí lénìí. Ó jẹ́ tó dùn mọ́ mi inú gan tí wọ́n tiẹ̀ rí mi pè. Bàbá àti ìyá ọkọ, Alhaji Nasiru Ayinla Bello and Mrs. Victoria Taiba Bello. It is time for you to dance in. The parents of the groom, Bàbá àti ìyá ọkọ, ẹ̀yin ni jókòó, Alhaji Nasiru Ayinla Bello and Mrs. Victoria Taiba Bello. Thank you.
Bàbá náà ó ní ní bàbá tó dé. Ọkọ̀ ìyàwó.
Àyìnlá mi náà sùn, ọmọ lómi. Àyìnlá Adé, Àyìnlá Adé. Àbájúbọ́lá Pasuma Àyìnlá Nasiru Bello. Nasiru Bello Àyìnlá Adé. Ọmọ aláàkẹ́ mẹ́jọ, ọ̀rẹ́ mi ọmọ màjọ́jọ́ lọ́fà. Ọmọ aláàkẹ́ mẹ́jọ, ọmọ màjọ́jọ́ lọ́fà Àyìnlá Adé tèmi. Ikú òní àwọn ọmọ náà lọ́wọ́ Àyìnlá. Ọmọ Muṣi méjì tó fọmọ fún ra wọn. Àyìnlá mi náà sí irú mi. Nasiru mi, Nasiru mi. Òun àti Jíbọ́lá. Táyé ọ̀ṣà ìmọ̀, ọmọ táwọn méjèèjì máa bí. Dọ́búdọ́bú, dọ́búdọ́bú, dọ́búdọ́bú alágbára ọmọ Mushin. Torí pé Nasiru Bello, èkó gidi ní Àyìnlá mi ní Mushin. Orí Jíbọ́lá Pasuma, ojú gbogbo Mushin. Alábí Pasuma Jíbọ́lá. Ikú òní pa àwọn ọmọ náà lọ àmì àṣẹ. Bàbá náà ó ní ní bàbá tó dé. Ọkọ̀ ìyàwó. Àyìnlá mi náà sùn. Ọmọ lómi. Àyìnlá Adé, Àyìnlá Adé. Àbájúbọ́lá Pasuma Àyìnlá Nasiru Bello. Nasiru Bello Àyìnlá Adé. Ọmọ aláàkẹ́ mẹ́jọ, ọ̀rẹ́ mi ọmọ màjọ́jọ́ lọ́fà. Ọmọ aláàkẹ́ mẹ́jọ, ọmọ màjọ́jọ́ lọ́fà Àyìnlá Adé tèmi. Ikú òní pa àwọn ọmọ náà lọ́wọ́ Àyìnlá. Ọmọ Muṣi méjì tó fọmọ fún ra wọn. Àyìnlá mi náà sí irú mi. Nasiru mi, Nasiru mi. Òun àti Jíbọ́lá. Táyé ọ̀ṣà ìmọ̀, ọmọ táwọn méjèèjì máa bí. Dọ́búdọ́bú, dọ́búdọ́bú, dọ́búdọ́bú alágbára ọmọ Mushin. Torí pé Nasiru Bello, èkó gidi ní Àyìnlá mi ní Mushin. Orí Jíbọ́lá Pasuma, ojú gbogbo Mushin. Alábí Pasuma Jíbọ́lá. Ikú òní pa àwọn ọmọ náà lọ́wọ́ àmì àṣẹ.
My name is Yomi Fabiyi, and of course, you all know I'm a filmmaker and I travel around the world at my convenience. But to be honest with you, traveling is not easy. The only way you can make it so comfortable and easy is if you pitch your tent with a qualified, reliable travel agent. And that is why I'm bringing to you Agil Nigeria Limited. If you're thinking of booking your tickets, you're looking for convenience, you're looking for affordable tickets, reliable tickets, just go straight to their website, www.fly.agil.ng. There you find varieties of your choice. And of course, it's so reliable. Think travel agent, think traveling, think Agil. I love you guys.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé bó ṣe ń lọ lójú.